Ìdànlé Olúyọ̀lé ọmọ ajẹgbíjẹ karahun máa fi karahun fọ́rímù ìjà àgbòrò níjà Ìbàdàn. Ìbàdàn májàmájà tán ìkárà òwájú lẹ́rú. Ìbàdàn níbánisọ̀rẹ́ àìránni lọ sójú ogun. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Lágé, ìlú bàbá Ìbàdàn. Ìbàdàn nílùú Ògúnmọ́lá olójògbò kẹ̀rí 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 lójú ogun ọ̀bọ ṣòkòtò kẹ́ńbẹ́ eré bíjà. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó sáré. Àgbàlá Ògúnmọ́lá wọn ló tó bí òjòkó bàbá ńlá bàbá ẹlòmíràn lọ. Arólú owó ni wọ́n máa régún sí mọ́ dénú lé ọkọ. Tẹ́nita ná tí mo jí gbàgbọ́ mo yàtà ń dirẹ́kẹ́ ṣá ọ̀gbìn nìyẹn ará ògbójò. Ẹ̀yin làṣà ọ̀gbìn ará òde ògbólúkẹ́. Bájídé mọ́ lúkọ́ ẹ̀yìn gẹ̀dẹ̀ ṣá ọ̀gbìn ará ògbójò. Ike mi òjò tọ̀ya kẹ́ má fi fọ́yà bẹ́ẹ̀ nìkan gbẹ̀yìn mi òjò tó ṣà. Wọ́n ní ẹ má fi fọ́ òòṣà láwẹ̀. Ike ọ̀hún ló wá di ike àmúṣẹ ẹ̀yẹ. Iwájú ilé ọlọ́ọ̀gbìn ìgbà egúngún ní bẹ́ńbẹ́, ẹ̀yìnkùlé ilé ọlọ́gbìn ìgbà egúngún ní bẹ́ńbẹ́. Mo wòkè, mo wò sàlẹ̀, mo rí ibi tí ń kọ́ ẹgbẹ́ ẹ̀rùn eégún sí mọ́.